Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá láti wá bá tẹ̀lé bọ̀dá tó bá wọn bá lẹ́yìn MC jẹ́dá kan tí ẹ̀mí wọn tó wà flexible, tó bá jẹ́ pé bí ẹ̀mí MC ṣe wá rọ̀ ni Ọlọ́run wá kó àwọn àgbákò tì wọ́n tẹ́ MC ní ẹ̀yẹ àgbà tí sẹ́kò ní ẹ má gbà, tí kúndẹ̀lẹ́tì náà ní ẹ má gbà, wọ́n ní padà gbà náà ni, torí bẹ́ẹ̀ ni kò kí ń já wa dé. Ọlọ́run wá sọ gbogbo wọn di ẹlẹ́mìí rírọ̀. Bẹ́ẹ̀ ṣe forgive wọn ni lágbára Ọlọ́run, gbogbo bí tẹ́yìn náà kù sí, Ọlọ́run forgive ẹ̀ náà.
Àmín.
Ẹ ṣe àmì dáadáa.
Àmín.
Ọdún eléyìí tá a ṣe yìí, ní agbára Ọlọ́run, by next year, ẹnì kọ̀ọ̀kan yín tó ti dáa fún yóò tún máa dáa fún yín sí i.
Àmín.
Dáàbò fún lágbára Ọlọ́run, yóò bá fi ọdún tí kò yóò tún máa dáa sí i.
Àmín.
Jẹ́ béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀, màá ń bóyá wa pass. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tó bá di May 29, lágbára Ọlọ́run, wà á di president. Fẹ́nu ara rẹ̀ sọ pé ìgbà aṣíwájú ó dáa fún mi.
Ìgbà aṣíwájú yóò dáa fún mi.
Ìgbà Tinubu ó tù mí lára.
Ìgbà Tinubu ó tù mí lára.
Second time, Sanwó-Olú yóò sinmi lóṣoore.
Second time, Sanwó-Olú yóò san mí lóṣoore.
Second time, MC Olúọmọ náà tún sinmi lóṣoore.
Second time, MC Olúọmọ náà ó tún san mí lóṣoore.
MC sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. MC ní tí ọdún 4 bá lọ, àwọn máa kú pẹ̀lú gómìnà yẹn. MC ó kú òní tó ń lọ kò méjì ga ni o. Àwọn àbá òkú òkè bóyá àwọn àbá mi ni wọ́n lọ kó wá bí o, àwa náà ní o. Ẹni chairman tó bá padà débẹ̀ tó ń bọ̀ kalẹ̀, àwa ní o. Àwọn asábà tó tà síra wa. Àwọn wọlé àmì Ọlọ́run gbàdúrà wa.
Àmín.
Nísìnyí bá.
Ọba tó bí màmá ṣe gbé, bó ṣe tóbi tó ló ṣe lọ́lá tó àrà agbáyàmúyàmú ọba àdìtú ní iṣẹ́ Ọlọ́run, ìyanu ní iṣẹ́ Ọlọ́run, kò dẹ̀ sóhun tí ó lè ṣe. Ọba mo ṣe tán, ta ni òbí mi mú fi ìtalólúwa rẹ̀ tí ó mọ́ lọ́rùn ògo mi ẹ̀ràn dà sílé ẹ̀sìn. Allahu azza wa jalla, Allahu azza wa jalla, ọba tá orí tó sì sọ̀la, ọba tó tẹ̀lé bí ẹni tẹ́ni kó tó dà nǹkan nílẹ̀ tí ń bẹ lára àwọn nǹkan tọ́lọ́hún dá. Ó dáwọ́ èèyàn lóríṣiríṣi, ara wọn làwọn Lárúbáwá àtàwọn òyìnbó Amẹ́ríkà àtàwọn àfin Nàìjíríà, àwọn ìyẹn láláwọ̀ funfun. Small doctor ó dá wọn kan láláwọ̀ dúdú. Bó ṣe dá wa tó mínísítà, ó dá wa láwọ̀ tí ó jọra, ó dá wa lédè tí ó jọra. Haúsá ń pọ̀ lọ́hùn lọ́tọ̀, Ọlọ́run ọba ló ń gbélé wọn. Ìwọ tọ́lọ́hún bá ń bẹ lára rẹ táwọn èrò tí ìgbọ̀ bá ń gbé títóbi ìfọlọ́hún pé Allahu Akbar. Ṣé báyìí náà láti lè gbọ́ lọ́hún tóbi mọ́? Ẹ̀tún bá ń gbé títóbi ìfọlọ́hún pé Allahu Akbar. Orí Anábì Muhammadu olóyè tó ń bẹ́ẹ̀ ní jòkó, dákun bá mi òwò ní sẹ́ńlá. Ẹni bá fẹ́ lọ mọ́kọ̀ ọdún tá a wà yìí, dákun bá mi yòókù ní sẹ́ńlá dáadáa. Ànábì lọ síwájú ayé o, Muhammad lọ síwájú ọ̀run. Ànábì lọ síwájú ayé o, bàbá wa kọ́lọ́mọ, Muhammad lọ síwájú ọ̀run. Ali aṣíwájú ayé, bá bàbá Fatima ta ta ló dàbí Muhammad sa sadantata Muhammad subhanahu rabbika.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.